Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ní ìgbà kan rí, bí a bá fẹ́ jẹ Aláàfin tuntun ní ìlú Ọ̀yọ́, láti Ilé Ifẹ̀, wọ́n á gbé igbá tí a mọ̀ sí igbá ẹ̀wà ránṣẹ́ sí ìlú Ọ̀yọ́ fún Aláàfin tuntun. Nínú igbá ẹ̀wà yìí ni a ti rí igbá méjì. Igbá àkọ́kọ́ a máa kún fún ohun dáadáa tó ń ṣàfihàn àsìkò àlàáfíà tí ìlú ń túbà, tí ìlú ń tùṣẹ́. Nínú igbá ẹlẹ́ẹ̀kejì ni wọ́n a máa kó oríṣiríṣi nǹkan ogun, nǹkan ìjà, nǹkan tó ń ṣàfihàn pé ìlú ò dára lásìkò náà. Igbá àkọ́kọ́ lè ní oyin, àádùn, owó ẹyọ, kó ní ìlẹ̀kẹ̀ iyùn nínú. Bẹ́ẹ̀ sì ni igbá ẹlẹ́ẹ̀kejì lè ní nǹkan bíi ẹ̀tù, ọta, idà kéékèèké àti àwọn nǹkan ogun. Bí Aláàfin yìí bá gbé igbá àkọ́kọ́ tí í ṣe igbá dáadáa, ó ń ṣàfihàn pé àsìkò yóò tùbà, yóò tùṣẹ́. Ṣùgbọ́n tí Aláàfin bá lọ gbé igbá ẹlẹ́ẹ̀kejì, ó ń ṣàfihàn ogun àti àsìkò rògbòdìyàn ní ilẹ̀ Yorùbá ní àsìkò náà, nítorí wípé ilẹ̀ Ọ̀yọ́ ó ní a mọ̀ sí ilẹ̀ Yorùbá ní àsìkò náà. Ire ni o, ire kàbìtì kàbìtì.